Mo fẹ́ lọ sí orí foundation kejì, the second foundation, tó jẹ́ tàwọn amúnisìn. Torí ìgbà tán ti yọ àwọn ọba, yọ gbogbo nǹkan system tí wọ́n gbé wá nítorí foundation ẹ̀kejì yìí. Ìgbà táwọn gbẹ́ foundation wọn tán wá, àbí kí ló fà á? Ẹ wá láti ọ̀dọ̀ yín lọ́nà jíjìn jíjìn, ẹ wá kó àwọn èèyàn lẹ́rú, ẹ wá lẹ́yìn lẹ́ni wọn lẹ́ni gbogbo nǹkan wọn. Social ní tẹ́ ẹ fẹ́ ṣe, ọ̀rọ̀ olè bí olè náà ni. Wọ́n fẹ́ máa kó àwọn resources yẹn tí ò sẹ́ni tó máa dí wọn lọ́wọ́. Wọ́n fẹ́ lo gbogbo àǹfààní everybody kó ṣiṣẹ́ fáwọn káwọn lè máa kó lọ. Nǹkan kan ṣẹlẹ̀, mo ti sọ díẹ̀ nípa ẹ̀ lẹ́ẹ̀kan, mo fẹ́ ṣàlàyé dáadáa fún yín sìn. Ṣẹ̀rí àwọn amúnisìn, tẹ́ ẹ bá fẹ́ yí nǹkan kan kúrò lọ́wọ́ wọn, wọ́n máa gbé ìbéèrè kalẹ̀ fún yín pé kẹ́ ẹ dá wọn lóhùn. Mo rántí dáadáa nígbà ọ̀rọ̀ June 12 tí mò ń sọ pé a ní mi ò fẹ́ sójà mọ́ sẹ́ẹ̀, mi ò gbà, mi ò ní gbà. Wọ́n bá ní kò burú, sójà máa lọ, kí ló fẹ́ fi dì? Tó o bá fẹ́ sójà, kí ló fẹ́ fi dì? Mo ṣàlàyé ara mi, wọ́n ló dà bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kò sí problem, ó dáa, àwọn ti gbọ́. Mo ní ṣùgbọ́n nǹkan tí mo tún fẹ́ ni pé wọn ò gbọ́dọ̀ padà wá o. Ṣé àwọn ètò ẹ pé civilian government máa wà láàrin ọdún mélòó kan, gbàm, wọ́n ti kúrò, military máa tún dé. Ìgbà ẹ̀mí tí ẹ̀ tí mọ àti tú ìsàlẹ̀ Ọlọ́run kó ṣàánú. Kábíyèsí, àṣé amọ́niṣe ni wọ́n. Àṣé àwọn gan ló ń ṣe gbogbo ẹ̀, èmi ò tí mọ̀. Tí ó bá ṣe pọ́n pẹ́ńkè ni, kò sí bí òye yẹn ṣe lè yé mi láíláí. Mo ní mi ò fẹ́ o, pé tó yẹ pé tí civilian bá lọ ọdún 2, 3 kan, ẹ ti gbé wọn kúrò, ẹ tún ti gbé sójà tún ti débẹ̀, mi ò fẹ́ kí sójà padà mọ́ láíláí. Ó mà ṣe o. Àbẹ́ẹ̀rí ló làákàyè fún ibi tí ò tiẹ̀ ń ṣe orílẹ̀-èdè. Ọlọ́run máa tóbi lọ́ba o. Àwa tá a ti gba àwẹ̀ gbàdúrà lórí ẹ̀, lórí not a nation. A tún gbàdúrà fún Nàìjíríà, ṣe dímọ̀ là ń gbàdúrà fún Ọlọ́run o, kábíyèsí Ọlọ́run. A tún fún dímọ̀ lágbára. Àbẹ́ẹ̀rí nǹkan. A tún gbàdúrà against ara wa kí dímọ̀ yẹn kó máa lágbára lórí wa. Ọlọ́run kó ṣàánú, Ọlọ́run dáríjì. Abájọ tó ní má gbàdúrà ẹ̀ wá síwájú òun mọ́, ìran mi ni kí n máa gbàdúrà fún. Ẹ́ ó ga o. N bá ní sójà gbọ́dọ̀ padà, wọ́n ní kò sí problem. Tí n tó fẹ́ nìyẹn, mo ní pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tí mo fẹ́ nìyẹn. Ẹ wọ́n lókè, no problem. Wọ́n dẹ̀ ṣe, wọ́n mú àdéhùn dúró gbàgbé. Ọlọ́run ṣoore yẹn fún mi. Nígbà táwọn sójà kan lọ bá wọn pé àgbà wọn ò fẹ́ lọ, àwọn accidental head of state wọn ò fẹ́ lọ, wọ́n rò pé àwọn lè lọ bá àwọn amúnisìn pé ẹ káwọn dúró. Ah, wọ́n ní láéláé, ẹ máa lọ. Àdéhùn ti wà pẹ̀lú ẹ̀, àwọn ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run ló má déhùn ṣẹ́ o. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o, èmi kọ́ o. Ọlọ́run ló ní gbogbo ògo o. Èyí tó yẹ pé wọn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kán padà yẹn, wọn yí. Ọlọ́run ṣoore fún mi ni, kò yá àìmọye. Ẹ̀gbọ́n sì ń bẹ̀, wọ́n ń ṣe oríṣiríṣi bó ṣe wù wọ́n. Wọ́n láwọn civilian government, wọ́n oppress àwọn èèyàn, wọ́n fìyà jẹ àwọn èèyàn, wọ́n ń ṣe oríṣiríṣi fáwọn èèyàn. Wọ́n mọ bó ṣe jẹ́ ìpínlẹ̀ wọn mọ́. Mo lè ṣìrègùn lórí gbogbo yín o. Ní tí n bá dẹ̀ sọ fún yín, ó máa ṣẹ, kò ní yí padà táyé máa fi parẹ́. Torí lára oore tọ́lọ́run ṣe fún mi ni kí n lè ṣìrègùn lórí gbogbo àkọ́kọ́ lọ́wọ́ anybody yín ni. Ìjọ tí mo ti ń ṣe wo ló bọ́ta ni pé òun kó kinní kan fún mi àbó òun ṣe kinní kan fún mi. Ọlọ́run ò jẹ́, Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé, òun lọ́ba tó ń san oore. Èmi ṣe tèmi fún pé kó lè rọrùn fún everybody ni. Not knowing pé kò tiẹ̀ ọ̀nà ibi tọ́nà wà kọ́ yẹn. Ó gbẹnu mi sọ́ngbà yẹn o. Mo ní kálukú máa lọ sí ilé bàbá ẹ o. Bọ́ mi gan tiẹ̀ tún fetí sí tèmi gan sọ, àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ìgbà tí ò tí tásìkò. Ìgbà tẹ́lẹ̀ tún ṣẹlẹ̀, wọ́n tún sọ fún mi. Wọ́n ní báwo ló ṣe fẹ́ ṣe é? Torí nǹkan táwọn gbé sílẹ̀ kò sẹ́ni tó lè yí padà. Àwọn ti gbẹ́ foundation, ó ti pẹ́. Ní táwọn kọ́lé lórí kò ṣeé ṣe. Wọ́n ní ṣé o mọ̀ pé ìgbà tí wọ́n fẹ́ gba independence, tó ń pariwo àwọn fẹ́ gba independence, àwọn fẹ́ gba independence. Wọ́n ní ṣé mo mọ̀ pé tọ̀dọ̀ àwọn náà tún padà wá bá ní táwọn gbẹ́ sílẹ̀ náà tún wá lò lórí ẹ̀, táwọn ti gbé kalẹ̀, foundation táwọn gbẹ́, structure táwọn gbé lé lórí, institution táwọn gbé lé lórí, gbogbo ẹ̀. Wọ́n ní ṣé mo mọ̀ pé orí ẹ̀ ni àwọn tán láwọn gba independence ń dúró lé lórí. Ah, mo ní òótọ́ mà ní. Yéé, àṣepẹ́ ẹ̀tàn wọn ni. Ah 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 ah, ìyẹn ara bíi ṣé pé torí 100 years tẹ́ ẹ ti gbéwèé ẹ̀ kalẹ̀ yìí náà ni. Wọ́n ní so Kí lèmi wá ṣe fẹ́ ṣe? Àwọn tó tiẹ̀ ń béèrè independence gba àwọn tó ìtòkútò lé wọn lọ́wọ́, because wọn ò mọ ọ̀nà míì láti gbà, torí àwọn ti ṣe síbẹ̀, wọn ò mọ ọ̀nà míì láti gbà. Àwọn á ní báwo lèmi ṣe fẹ́ ṣe o? Mo ní àkọ́kọ́, mo sọ fún yín pé Ọlọ́run ló rìnrìn yìí. Ẹ̀ẹ̀kejì ni pé foundation tẹgbẹ́ mi ò nílò foundation nìyí. Ọlọ́run ti gbé, ó ti gbé foundation fáwa. Structure gbẹ̀ tó máa lé lórí, ó wà lọ́wọ́ mi. Divine blueprint ni ti IYP. Wọ́n ní ẹ̀ẹ́n kò dẹ̀ ní ṣe pẹ̀lú àwọn. Mo ní láéláé, tó bá ní ṣe pẹ̀lú àwọn, foundation yín la máa lò. Wọn lókè, báwo ló ṣe jẹ́ pé kò ní ṣe pẹ̀lú àwọn? Tó ráwọn mọ̀ pé báwọn ṣe ṣe yẹn, kò sólúwẹ̀, kò lè rí mi gbé jáde. Mo ní kò burú, ẹ̀ ń ṣọlọ́run, màá ṣàlàyé fún yín. Ẹ pé ẹ ti béèrè ẹ question and answer bẹ́ẹ̀ lọ́wọ́ mi rí nígbà ọ̀rọ̀ sójà. Ṣe é rántí June 20? Wọ́n ní ẹ tún wá ń bi mí sìn pé báwo ni mo ṣe fẹ́ ṣe. Wọ́n nìyẹn, wọ́n nítorí ṣé mo mọ̀ pé àwọn làwọn pinlẹ̀ in tá à ń sọ̀rọ̀ lé lórí aka, how do you say it, under àwọn ló wà àkàtì àbáwọn Yorùbá ṣe máa ń sọ under, báwọn ṣe máa ń sọ kiri ẹ. Àwọn fẹ́ sọ Yorùbá dẹ̀ ni o. Ọlọ́run kó ṣàánú. Wọ́n ní jurisdiction àwọn ni, under àwọn ló wà, àwọn làwọn pinlẹ̀, àwọn làwọn ṣe nílùú tẹ́ ń pè nílùú yẹn ṣe pé àwọn làwọn sọ lórúkọ, àwọn làwọn pinlẹ̀, àwọn làwọn arrange, àwọn làwọn ṣe gbogbo ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, mo mọ̀. Wọ́n ní so báwo ló ṣe fẹ́ jáde pẹ̀lú àwọn èèyàn ẹ̀ tí ò dẹ̀ ní jẹ́ pé lórí nǹkan táwọn gbé kalẹ̀, lórí táwọn ṣe, torí àwọn ti rán ni, àwọn ti test, àwọn ṣe gbogbo ẹ̀, kò sólúwẹ̀. Àwọn èèyàn yín tó dìde fún independence, ṣé bẹ́ẹ̀ máa ń regard wọn àṣẹ wọ́n wà níwájú, wọ́n ṣe kinní kan, ṣe gbogbo ẹ̀. Ẹ táwọn gbé kalẹ̀ náà sì ṣubú lé lórí. That's why táwọn lè control ẹ̀, torí àwọn làwọn ní. So báwo lèmi ṣe fẹ́ ṣe? Wọn lókè, no problem, Ọlọ́run ló ń ṣe lé, èmi kọ́. So ẹ má ṣe mistake yẹn, èmi kọ́, Ọlọ́run ni. Ó dénú àánú ẹ̀ fún wa ni fúnra mi. So bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ lélẹ̀, divine blueprint wa lélẹ̀, new foundation ni. Ọlọ́run ló gbé foundation ilé fún wa. Níta máa gbélé lórí, òun ló wà lọ́wọ́ tèmi, ló gbé fún mi. The divine blueprint, òun ló gbé fún èmi. Èèyàn kan ló máa ń gbé fún, kò ń gbé fún èèyàn méjì. Níta fi máa mọ̀ pé ó yàtọ̀ nìyẹn. Lẹ́yìn náà, ṣe mọ̀ pé báyìí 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 báyìí, mo láti sọ díẹ̀ fún wọn nínú divine blueprint. Kai, wọn ní ó ga o, Ọlọ́run ni, kò ń ṣe èèyàn lóòótọ́, torí gbogbo ọ̀nà téèyàn lè gbà làwọn ti dí, gbogbo ọ̀nà téèyàn lè gbà làwọn ti mú kò ńlẹ̀ pé kò ní ṣẹlẹ̀, kò sẹ́ni tó máa lè ṣe pé. So fún wọn láti sọ ogun tó ń sọ yìí, ṣe ọ̀nà tẹ́ fẹ́ gbà rí, bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa ṣe rè mọ́ lóhùn ni. Wọ́n láwọn ọmọ gbogbo ètí mò ń sọ tẹ́lẹ̀ náà, right wa. Wọ́n ní yes, automatic ni, yes, amalgamation ti expire, lè kúrò, but àwọn mọ̀ pé tá a bá kúrò, ẹ̀hẹ́n, ọ̀dọ̀ àwọn la ṣì ń bọ̀, torí àwọn ti foundation táwa gbẹ́ yẹn, táwọn gbẹ́ yẹn ń làwọn mọ̀ pé gbogbo wa mọ̀ ní tá a use mọ́ ni, ní tá a ti ń bá gbé ni, ní tá a ti ń bá yí ni. Ẹ̀kọ́ táwọn kọ́ wa gan, àwọn ò kọ́ wa pé ká lè mọ̀nà àti jáde. So báwo ló ṣe fẹ́ ṣe? Tẹ bá tẹ̀lé lọ́ọ̀lù yín sì ṣe bá orí ẹ̀hẹ́n, ọ̀dọ̀ àwọn náà dẹ̀ ṣì ń bọ̀. Àmọ́ láwa sọ́dọ̀ yín, àwọn ò lo foundation yìí, ó jìnnà tẹ́tẹ́. Foundation yìí ò ń ṣe fún aráàlú tẹ wà kẹ́yìn máa lówó, káwọn yẹn máa dolòṣì sí ni. Foundation eléyìí, ẹ ṣáà gbọ́n tí mo sọ yìí, oore ọlá gbogbo ògo òun ní kógo wá búyọ ni. Káì, wọ́n ní Ọlọ́run, Ọlọ́run o, ṣé pé kínní lè ṣẹlẹ̀ láíláí ṣá? Ẹ mo ló ti ṣẹlẹ̀. Wọ́n lóòótọ́ ni. Wọ́n láwọn ò dẹ̀ lè takò láíláí, torí àwọn ò gbọ́ rí, kò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ ni tí nǹkan yapa kò lábẹ́ àwọn, àwọn ò lè takò láíláí. Ọlọ́run ló ṣe, àwọn ò takò nǹkan tọ́lọ́run bá ṣe o. Ó ní báwọn fi máa ṣe style takò nǹkan tọ́lọ́run bá ṣe gbàgbé bòye tó bá kọ́ àwọn lójú face to face báyìí, lẹ́yìn táwọn ti sì pé ẹ̀ táwọn ti dára àwọn lójú pa, ó tún ṣèwárí àìrọ́. Àwọn tí mọ̀ pé ó kọjá agbára àwọn nìyẹn, àwọn ń kọjá àyà àwọn, àwọn ibi tí limit àwọn dé pé nítorí náà ẹ máa lọ́nú àlàáfíà. Tẹ̀ ẹ́ pé àwọn làwọn pínlẹ̀, àwọn làwọn ṣe, àwọn yọwọ́, àwọn yẹsẹ̀, ẹ máa lọ́nú àlàáfíà. Ṣùgbọ́n tá a bá rí wèrè kan táwọn ránṣẹ́ tó lóun ṣeré lórí tẹ́ gbé kalẹ̀, kí n máa wòran, kí n máa wòran. Lóòótọ́ o, mo máa sọ fáwọn pé mi ò fẹ́ báwọn náà ṣe ń sọ Yorùbá, Mi ò fẹ́ war, mi ò fẹ́ violence, mi ò fẹ́ nǹkan. Èyí tí mo fẹ́ achieve, mo ti achieve ẹ̀. Gbogbo ayé ti gbọ́ pé àwọn ará bíi àwọn ni demons, àwọn ni wèrè, àwọn olórí burúkú, àwọn náà ń takò ràn. So ìran wa odidi ló wà. So kì í ṣe pé bóyá ìran ń dojúkọ ìran. Àbára wa jà, ẹyọ kan ni wá. Àwọn eléyìí ló yọ olórí burúkú, àwọn eléyìí náà sínú ìran wa, ẹ̀jẹ̀ wa ò sí lára wọn rárá. Tí wọ́n bá ní ó ti tán náà nìyẹn. Ọlọ́run dé lóòótọ́ ni, torí kò sólúwẹ̀. Àṣírí tí mo ní mo fẹ́ sọ fún yín nìyẹn. Ó kọjá eré tó wà ńlẹ̀, ó deep débi pé háyàyàyàyà, ó ga jù. Ẹ̀ńtọ́ Ọlọ́run bá fún ní ẹ̀bùn díẹ̀díẹ̀, kó tà láti wò pé kí n tó wà ńlẹ̀, báwo ló ṣe rí? Ó ga jù. Ìwọ tọ́lọ́run ò ràn wọ́n bí ẹ dákú, kò pé ẹ fẹ́ pé rẹ ó máa parun ní táwọn ará bíi tán gbélẹ̀, tán dẹ̀ dára wọn lójúlé lórí. Wọ́n wá rí i pé Ọlọ́run ṣe ìyanu, Ọlọ́run ló ṣe o, kì í ṣe èèyàn láíláí. Ọlọ́run ló ṣe é kọjá téèyàn lè ṣe. Ní tó ń lọ lẹ́yìn ni mò ń sọ fún yẹn. Wọ́n máa ṣe, ó máa ṣèdánwò yẹn, ó ṣèdánwò yẹn pẹ̀lú ẹ̀rọ ni kọ́sà. Àwọn náà gbé kalẹ̀, àwọn náà ṣe gbogbo nǹkan tá à ń sọ yìí. Ó dẹ̀ fẹ́ parẹ́ kúrò ńlẹ̀, ó dẹ̀ rò pé wọ́n á gbà fún ẹ. Wọ́n máa ń ṣakọni, wọ́n máa ní ẹ tẹ bá halẹ̀ tán, ẹ ṣe kinní kan, ẹ ṣe kinní kan, ṣe báwọn lẹ́ ń bọ̀ àbá. Gbà tán gbọ́ pé ilé brand new ni, mo ní foundation ọ̀tọ̀ọ̀tọ̀ ni nà. Báwo ni ó ṣe fẹ́ jẹ́ ìkankan náà? Kò ṣeé ṣe, a lè gbé nǹkan kan náà jáde. Èèyàn máa ń gbin àgbàdo kó lọ wu iṣu ni. Ṣébi tó bá gbìn ló máa ká. Ntẹ́yìn gbìn ọ̀tọ̀ tẹ́ fẹ́ ká lórí ọ̀tọ̀ ẹ wá kẹ̀rẹ́ ògo gbogbo ẹ̀ la fẹ́ tó láti lé foundation. A lè lò tẹ́yìn gbẹ́. Báwo lẹ ṣe fẹ́ ṣe foundation tó bá gbẹ́ ṣe bí tó dàníyàn àti kọ́lé lórí ló máa kọ́lé lórí náà, àbí? Ọ̀rọ̀ dàbí ẹni tó múra nínú ilé ẹ̀, tó ti múra, ó ti dì káká, ó dì kúkú, ó ń lọ party, ó ń lọ bí ìyàwó, ti múra kẹ̀kẹ́kẹ́ náà, bá pàdé ẹ̀ lọ́nà pé, "Ah, nurse dẹ̀ ni," pé, "Ah, madam, ẹ wò, emergency wà lọ sí, wọ́n ń pè yín, wọ́n ń pè yín, ẹ wọṣọ, ẹ wọṣọ, ẹ wọṣọ nurse." Kò dẹ̀ síbi tó ti lè parọ́. Ó bá wọṣọ nurse lórí aṣọ tó ń wọ̀ jáde, aṣọ ìmúra tó ń wọ̀ jáde. Ṣẹjọ ṣé tó bá kọ́kọ́ dé hospital tó ti fẹ́ ṣe treatment, wọn ò ní sá pé ìwọ gan nídìí treatment. So o lè gbé nǹkan míì lórí nǹkan tí ò sí ń bẹ̀. O lè ká nǹkan tó gbìn, kò ṣeé ṣe. O kọ́ hospital síbì, o wá tún ní ẹ bó ṣe ń ronú sí, o tún fẹ́ kọ́ ọjà, o wá níbi tó kọ́ hospital sí ló fẹ́ kọjá sí. Báwo ló ṣe fẹ́ ṣe yẹn? Àá, n tó bá gbìn ló máa ká, n tó pin ilé ẹ̀ náà ló máa rí èsì ẹ̀ náà. Ṣé yẹn nídìí pé kéèyàn ṣẹ̀ máa lọ sọ pé àwọn ṣẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ ńlá kan lè lórí? Ó clear now, easy. Ọmọ tán ṣẹ̀ bí gan ó lè sọ ètò yẹn fún yín pé n tó bá gbìn ló máa ká, n tó bá pinlẹ̀ ló máa rí. Social second foundation yẹn, ìyẹn mọ́ ẹ mọ, ẹ ti mọ̀ pé a ti sọ̀rọ̀ ẹ̀, a ti sọ̀rọ̀ ẹ̀. In fact, ó ti jóná, Ọlọ́run ló mọ iye ìgbà tó ti jóná nu sàárè yẹn. Macaulay tó lóun máa replace dáadáa dáadáa pẹ̀lú aburú sínú graveyard tó wà. Ẹ ti mọ́tí, ẹni tí ò bá mọ̀ kó tún lọ gbọ́ vn. Mi fẹ́ sọ̀rọ̀ dé yẹn lórí mọ́, but n tó gbìn sílẹ̀, òun náà wá ká yẹn o. Òun ló ní second foundation yẹn. In how do you say the proposal, advice ẹ̀, mo bá mo ṣe fẹ́ sọ Yorùbá jàre, ìmọ̀ràn ẹ̀, yes, ìmọ̀ràn ẹ̀, òun ni o. Òun ló bí second foundation o ní another nation. Òun ló bí, òun ló gbé era illusion, brainwashing, arrangement, gbogbo ẹ̀, òun náà fi build foundation yẹn. Wọ́n wá change gbogbo nǹkan. Kí làwọn dẹ̀ fẹ́ nínú foundation táwọn gbé? Àwọn fẹ́ slavery, àwọn fẹ́ colonization, àwọn fẹ́ poverty, wọ́n fẹ́ olè jíjà resources fún àǹfààní tiwọn tí ò ń ṣe àǹfààní ibi tí wọ́n wà. Ṣẹbọ ṣe rántí pọ́n tí láwọn máa replace káwọn lè truly dominate? Ṣe rántí ọ̀rọ̀ Macaulay? Ìgbésẹ̀ yẹn làwọn wá ń gbé, kán lè truly dominate, kán lè gba gbogbo nǹkan, kán lè yí wọn padà, kán lè kán wọn léegun ẹ̀yìn, kán lè ṣe gbogbo ẹ̀. Ṣé àwọn kan ṣe àbí àfojú wa rí báyìí, àfetí wa gbọ́ báyìí? Ṣé mọ̀ pa Ọlọ́run ló yọ wá o? Ṣé ká bá mọ àdúrà àánú oore tọ́lọ́run ṣe fún wa o, ká lè máa yin lógo títí láéláé o. Gbogbo system pátá, gbogbo nǹkan tẹ́ lè imagine, àwọn náà gbé kalẹ̀. Structure wọn ni. Iléèwé ni o, iléèwé tẹ kàwé tí ò ní value, Àbí irú iléèwé wo ni cockroach, butterfly, nǹkan kan bẹ́ẹ̀ yẹn lẹ́ ń kà? Kí lẹ fẹ́ fi ṣe ní real life? Ọlọ́run ṣàánú, ó mà ṣe o. Ah, ara mi ṣe ìkà. Gbogbo tán gbé kalẹ̀ pátá fún nǹkan tán, objective wọn nǹkan tán fẹ́ ṣe ni ní nǹkan tí Macaulay sọ, to truly dominate them, káwọn replace everything. Òun rí ọrọ̀ tó pọ̀, ọlá tó pọ̀, ògo tó pọ̀, gbogbo ẹ̀, káwọn change gbogbo ẹ̀, káwọn tún change spirituality wọn, káwọn kọ́ wọn lẹ́yìn, culture wọn, heritage wọn, káwọn já gbogbo ẹ̀ dànù, torí wọ́n rí pàṣírí wà nù ẹ̀ fún wa, ìmọ̀pọ̀ nù ẹ̀ fún wa. Nǹkan oore tọ́lọ̀ ń ṣe fún oníkàkú, ó ṣe ti Yorùbá fún wa láàrẹ̀, òun ló wà nù ẹ̀ pé káwọn mú, káwọn da gbogbo ẹ̀ nù. Ṣé ti rí? Ṣé rí? Ibẹ̀ náà ti gbé illusion wá. Foundation tán gbé, second foundation, lórí nǹkan táwọn fẹ́, illusion ni, torí nǹkan táwọn fẹ́ achieve. Wọ́n package ẹ̀, wọ́n ṣe gbogbo ẹrù òpó tọ́ ni. Wọ́n ń pè ní Nàìjíríà. Wọ́n kó gbogbo ìran pọ̀, wọ́n fún wọn lóyìnbó láti máa sọ, wọ́n fi gbẹ́ èdè gbogbo wọn, wọ́n fún wọn ní culture, àwọn culture tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé wọlé. Wọ́n ń lo àwọn elite oníkálukú. Àyìn náà ọ̀daràn, oúnjẹ kan náà ń jẹ o, kì í jẹ oúnjẹ báyìí o, ẹ bread and butter, ẹ jam ni o, kò sí àkàrà ògì, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí bà gbogbo oúnjẹ jẹ́, wọ́n bà aṣọ jẹ́, wọ́n bà èdè jẹ́, wọ́n bà orin jẹ́, wọ́n bà ijó jẹ́, gbogbo nǹkan pátá wọ́n bàjẹ́. Wọ́n gbé tiwọn wọlé, tí gbogbo wọn tí wọ́n la wá ń lò. Ṣé àti rí? Ṣé àti rí brainwashing? Ṣé àti rí illusion? Wọ́n wá ń pè ní ìlú ní tó jẹ́ pé àti wà ń bẹ̀ kan tó dé o. Àwọn wá dé, wọ́n wá ń sọ fún yín pé ìlú nìyẹn, ẹ̀yin náà dẹ̀ ń pera yín bẹ̀. Ẹ wá ń fi orúkọ táwọn gbélé fi pera yín Nigerian. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Ṣé ó ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé orílẹ̀-èdè wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé àti rí illusion? Ṣé àti rí brainwashing tán ṣe? Ṣé àti rí packaging? Ṣé àti rí arrangement? Wọ́n wá gbé kalẹ̀ fún oníkálukú. Ìyẹn lóníkálukú ń gbé, tóníkálukú tiẹ̀ mọ̀ pé òun ti sọnù káì, tí ó sẹ́ni tó mọ̀ pé inú òkùnkùn ló ń wà. Kábíyèsí o. Ṣe rí ìdí tá a ṣe láti máa yan Ọlọ́run gbogbo gbà? Ṣe rí bó ṣe terrible sí? Ṣe rí nǹkan tán ṣe? Gbogbo ẹ̀ náà yí padà pátá, kò sí trace ti tẹ́lẹ̀ nínú second foundation. Èyí táwọn gbé kalẹ̀ ni ìgbékalẹ̀ tí wọ́n kẹ̀rẹ́, ìparun ni òun náà gbé kalẹ̀, torí gbogbo nǹkan pátá lóníkálukú, àwọn orílẹ̀-èdè tán kó jọ káàkiri, oníkálukú ó bẹ̀rẹ̀ sí lose ẹ̀ ni, àti culture o, àti heritage ẹ̀ o, ó tiẹ̀ wá lose ìtàn ẹ̀. Ah, history yẹn olówó aga jù. Wọ́n tiẹ̀ mọ̀ tán ara wọn. Ẹlòmíì ò tiẹ̀ mọ ìran ẹ̀ mọ́, ẹlòmíì ò mọ ìdílé ẹ̀, kò mọ nǹkan kan. Just me and my husband. Olóyìnbó alákàwé, alákọ̀wé, àbá àwọn ọjọ́ ń pè wọ́n alákọ̀wé. Ó tán, àwọn alákọ̀wé náà dẹ̀ lọ yìí. Ọlọ́run bá jẹ́ arábùrú nǹkan kan ṣẹlẹ̀ sàn. Àwọn ọmọ tán kólẹ̀, wọn ò mọ nǹkan kan mọ́, wọn ò mọ ìdílé wọn, wọn ò mọ ibi tán ti wá. Àwọn àti àwọn alákọ̀wé òbí wọn nìkan náà mọ̀. Ṣe rí aburú tán ṣe yìí? Ṣé yẹn wà ní culture wa tí wọ́n ṣáà ní pé kò sí wàhálà, gbogbo yín táwọn kó jọ yẹn, gbogbo mineral, natural, human resources yín, ẹ papọ̀ fún àǹfààní àwọn, káwọn máa lọ fi build ọ̀dọ̀ àwọn, káwọn máa fi lówó lọ́dọ̀ àwọn, kẹ́yìn máa ṣe lòṣì lọ́dọ̀ tìyín. Ṣé bí foundation ẹ̀ nìyẹn, kò ṣe yí padà, bó ṣe máa wà till end of time nìyẹn, torí wọ́n ti gbẹ, wọ́n ti gbé structure lé lórí. Gbogbo tẹ̀ ń rí pátá, system tẹ̀ ń rí pátá níbi tó ń pè ní not a nation Nàìjíríà yẹn, àwọn náà ní, àwọn amúnisìn ló gbé wá. Ẹ lọ wádìí o: judicial system, financial system, banking system, kinní kan system, gbogbo system tẹ́ bá béèrè, ministry ní o, kinní kan ní o, amúnisìn ló ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn ni wọ́n ní, àwọn náà gbé kalẹ̀, títí kan military, àwọn ni wọ́n ní. Kò sí nǹkan kan míì anybody gbélẹ̀, kò sólùwẹ̀ ọ̀ bí ẹ dákú tí wọ́n fún ẹ láàyè ni. That's why ti máa rẹ́ni mo sọ̀nà à ń gbà yẹn pé ẹ má dára yín láàmú, not the nation kò lè dá, kò lè dá. Wọ́n mọ̀ ọmọ, it's an agenda. Mo máa ń sọ all the time. Àwọn náà ní, àwọn náà tó, àwọn náà gbé kalẹ̀ fún àǹfààní ara wọn. Wọ́n dẹ̀ ti gbẹ, wọ́n ti gbé ètò lé lórí, so kò ṣe yí padà. The only way tó ṣe ó máa fọ́ foundation yẹn ni ó máa lọ́kọ́ mi. Ẹ̀hẹ́, òun náà lọ́lọ́run ṣe fáwa yìí, ló build foundation mi fáwa pé ká kú òun òṣìṣẹ́, ká kú òun ìdààmú. So kò sí nǹkan tó lè ṣe, ibi tó wà nìyẹn.
Foundation ní kẹlọ́wò and the tension tó wà lórí ẹ̀. Nǹkan táwọn fẹ́ gé náà gbé foundation lé lórí, òun náà dẹ̀ kọ́ structure lé lórí. Gbogbo system pátá, kẹgbẹ́ pé gbogbo system pátá ojú kan ló ń lọ, àǹfààní wọn ni. Ẹ̀yin dẹ̀ nǹkan worse sí, ó ń terrible sí, ó ń worse sí, ó ń terrible sí. Máa tàn yín, ẹ ó máa tó dà wà níbo? Níbo lẹ fẹ́ jáde inú ẹ̀? Ìyẹn ò ń ṣe rocket science now. Ìyẹn ò ń ṣe nǹkan tó le. Ṣé bí nǹkan tí everybody rí tó ń go through ní ṣe bójú gbogbo everybody ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀, kò dẹ̀ lè yí padà till end of time. Mo sì sọ fún wọn ní ẹnujọ́ mẹ́ta yìí, ntẹ́ gbẹ́ tẹ́ kólẹ̀ yẹn náà ni kò lè yí padà, àfi kó ní káàkó lọ gbẹ́ foundation tiẹ̀, kó wá ògo tiẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu fún òun ló, Ọlọ́run alààyè fúnra rẹ̀ ló gbẹ́ foundation tiwa, ti indigenous Yorùbá people, òun ló gbẹ́ fún wa ní third time yìí, ní third foundation, òun ló gbẹ́ fún wa. So second foundation, that's why pé ó easy fún wọn, wọ́n lè bá anything jẹ́. Ṣé wọ́n ṣe ni region tó ń pariwo? Ṣe bí àwọn náà ní region, àwọn náà mú system region wà náà, àwọn náà ní. Kì í ṣe idea, ẹ gbàgbé, kì í ṣe idea àwọn. Ṣé àwọn tẹ́pọ́n gbé fake independence fún àwọn kan náà ní region? Àwọn amúnisìn fúnra ẹ̀ ló gbé region wá. Gbogbo nǹkan pátá tẹ̀lé imagine, àwọn ni. Ẹ wo àyíká yín, tẹ́ bá mọ̀ ní àyíká yín, àwọn náà gbé kalẹ̀ gbogbo ẹ̀ pátápátá. So báwo ló ṣe fẹ́ jáde inú ẹ̀? Ṣé wọ́n fẹ́ nura wọn sọ fún mi nígbà tó tún gbé mi through examination? Wọ́n gbé mi through test, wọ́n ní kò sí ni, kò sí olúwẹ̀ tó lè jáde inú ẹ̀. Àwọn mọ̀ọ́mọ̀ kọ́ yín ní ìwé tí ò ní wúlò fún yín. Àwọn sọ fún yín pé gbogbo nǹkan táwọn bá ṣe, health care services táwọn ń ṣe, àwọn ń ṣe láti máa lò yín as guinea pig ni now. A máa test àìmọye nǹkan lára yín, àìmọye vaccine, àìmọye oríṣiríṣi tẹ́pẹ́ wọ́n fẹ́ fi máa decimate ni, wọ́n fẹ́ máa fi dí iye èèyàn tó wà nù lùkù ni. Oríṣiríṣi nǹkan tó ń ṣe táyìn dẹ̀rò kan ṣoore. Wọn láwọn kọ́ títì, àwọn kọ́ railroad, wọn kọ́ fáǹfààní yín, wọ́n kọ́ láti lè gbé nǹkan yín jáde kó lè dọ́dọ̀ tàwọn ni, ọ̀nà tó máa gbà tó máa rọrùn. Wọ́n ṣe gbogbo títì, wọ́n ṣe gbogbo ọ̀nà. Ọ̀nà tó bá ṣe, wọ́n ń gbé nǹkan yín jáde láti bẹ̀ kó lè dé port yín, káwọn máa fi gbé kúrò, káwọn gbé lọ sọ́dọ̀ àwọn. Gbogbo nǹkan tó bá ń ṣe, rail, everything, bridges, everything, kí nǹkan táwọn wá kó, káwọn lè fi rọrùn kó lè débi táwọn máa ti gbé dọ́dọ̀ àwọn. So ta ló ń tan ta ni? Ta ló ń tan ta ni?